Ẹ wá o, ẹ wá fi èyí kọ́gbọ́n kí ẹ sì pín fọ́nrán yìí. Ilé ẹ̀kọ́ kan ní mainland ni ọmọ Olúwàbùnmí ń lọ, ọmọ ọdún 4 tí orúkọ rẹ̀ sì ń jẹ́ Káyọ̀dé. Bí Olúwàbùnmí ṣe múra fún ọmọ rẹ̀ tán ní ọjọ́ tí à ń sọ yìí, tí ń ṣe Ọjọ́bọ̀, ó ń lọ sí ilé ẹ̀kọ́. Wọ́n máa ń fi ẹsẹ̀ rìn dé ilé ẹ̀kọ́ wọn ní láti ilé wọn nítorí kò jìnnà síra. Kò pẹ́ lẹ́yìn tí Olúwàbùnmí mú ọmọ rẹ̀ sílẹ̀ ní ẹnu gate gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe. Ẹnu gate ní ti máa ń fi ọmọ rẹ̀ sílẹ̀ tí yóò sì máa sáré lọ sí ṣọ́ọ̀bù tiẹ̀ láti lọ ṣiṣẹ́. Ọmọ náà dúró, yìí sì ń ṣayún ìyá rẹ̀ pé mọ́mí ti mú mi sílẹ̀. Ní arákùnrin kan súnmọ́ ọmọ náà, ó bẹ̀rẹ̀ síwájú rẹ̀, ó fún ní bisikí, ó ní kó tẹ̀lé òun ká lọ. Láàárín ìṣẹ́jú péréke, ọmọ yìí ti tẹ̀lé arákùnrin àjèjì yìí lọ o. Ńgbà tó di aago 9, sẹ́kítírì ilé ẹ̀kọ́ tí Káyọ̀dé ń lọ, ìyẹn ọmọ Olúwàbùnmí, mú fóònù láti pe ìyá Káyọ̀dé tí ń ṣe Olúwàbùnmí yìí pé, "Hello ma, ẹ rọra ma o, ṣé kò sí táàrí little prince wa ní school?" Gẹ́gẹ́ bí àwọn ilé ẹ̀kọ́ ṣe máa ń ṣe. Olúwàbùnmí fò dìde níbi tó jókòó sí. Ó ní, "Kí lẹ wí? Ẹ rí ta ni lọ́mọ tí mo fi sílẹ̀ ní iwájú géètì ní aago 7 kọjá ìṣẹ́jú 15 ní àárọ̀ yìí?" Ah, sẹ́kítírì ní ẹ́ á máa rí i báyìí ni Olúwàbùnmí ṣe fò jáde láti inú ṣọ́ọ̀bù rẹ̀. Ó yán aṣọ dànù, ló bá mú eré lẹ́ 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 lolúwàbùnmí ń lọ o. Bí Olúwàbùnmí ṣe ń dé ilé ẹ̀kọ́ àwọn ọmọ rẹ̀, ó ju ara rẹ̀ gbálẹ̀ wóyì, ó pariwo, "Ẹ gbà mí o, ọmọ mi o, Káyọ̀dé o, ilé ẹ̀kọ́ yìí ti sọmọ mi nù o, ẹ bá mi wọ́mọ mi o." Ah, ẹ̀rù bà gbogbo àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ àti ẹni tó ní ilé ẹ̀kọ́ náà bákan náà. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní gbọ̀n rírírírírírí. Ẹ̀rù bà gbogbo wọn. Lẹ́sẹ̀kẹsẹ̀, ọ̀gá ilé ẹ̀kọ́ àti àwọn ìyá ọmọ yìí, wọ́n sáré lọ sí ọgbà ọlọ́pàá láti lọ fi àwòrán ọmọ náà wọn àwọn ọlọ́pàá pé, "Ẹ gbà wá o, nǹkan tó ṣẹlẹ̀ rèé o, àwọn wá ọmọ yìí o." Bí wọ́n ṣe ń ṣe lè lọ́wọ́, àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ní kíákíá kíákíá. Kan lára àwọn ọlọ́pàá sọ fún ọ̀gá ilé ẹ̀kọ́ yẹn wípé, "Ọ̀gá, ṣe ní CCTV camera nínú ilé ẹ̀kọ́ yín?" Wọ́n ní bẹ́ẹ̀ ni, a ní. Méjì nínú àwọn tí ń ṣiṣẹ́ ní ilé ẹ̀kọ́ ìbá sáré gbà padà sí ilé ẹ̀kọ́ láti lọ wo CCTV camera bóyá lóòótọ́ ni arábìnrin mọ̀mọ́ ẹ̀ wá sí ilé ẹ̀kọ́ ní àárọ̀. Bí wọ́n ṣe ń ṣí kámẹ́rà báyìí tí wọ́n wọ control room náà ni wọ́n rí bí Olúwàbùnmí ṣe mú ọmọ rẹ̀ kalẹ̀ ní àárọ̀. Lẹ́yìn náà, arákùnrin kan ó wá bá ọmọ náà, ó fún ní bisikí, ó sì mú lọ. Gbogbo wọn pariwo, "Yé yé yé yé, òótọ́ ni o, òótọ́ ni o." Olúwàbùnmí lòun máa lọ kóòtù tẹ́lẹ̀ ní pé òun ó gbé ilé ẹ̀kọ́ yìí lọ sí kóòtù, ṣùgbọ́n ńgbà tí CCTV camera jáde wípé ìwọ fúnra rẹ ló mú ọmọ rẹ sílẹ̀ níwájú ilé ẹ̀kọ́ tó sì mú wọlé, ẹ̀bi tó pọ̀ ọwọ́ rẹ̀ ní bẹ. Báyìí lọ́wọ́ Olúwàbùnmí ṣe wálẹ̀ o, tó bẹ̀rẹ̀ sí ní bẹ gbogbo àwọn tí bẹ ilé ẹ̀kọ́, "Ẹ ṣáà bá mi wọ́ ọmọ mi, ẹ bá mi wọ́ ọmọ mi." Àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ iṣẹ́ ìkárakára. Lẹ́yìn ọjọ́ 4, ní ìlú kan, ìpínlẹ̀ kan tó jìnnà sílùú Èkó réréréré ni wọ́n ti rí ọmọ yìí o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé nǹkan kan ò ṣe Káyọ̀dé, ẹlẹ́dàá rẹ̀ ò gbẹ̀bọ̀dè, Ọlọ́run jẹ́ kí wọ́n rí i. Ẹ jẹ́ kí àwọn òbí fi eléyìí ṣe ẹ̀kọ́. Ẹ dákun, ẹ pín fọ́nrán yìí kí gbogbo àwọn òbí tí wọ́n máa ń hùwà bí Olúwàbùnmí kí wọ́n fi ṣe ẹ̀kọ́ o. Bẹ́ẹ̀ bá mọ́mọ́ yín délé ẹ̀kọ́, ẹ rí wípé ẹ mú wọnú ọgbà ilé ẹ̀kọ́ gangan. Tẹ́ ẹ bá tún dénú ọgbà ilé ẹ̀kọ́ pàápàá, tẹ́ ẹ bá rólùkọ́ kankan ń bẹ̀, ẹ má fi ọmọ yín sílẹ̀. Tẹ́ ẹ bá rójú olùkọ́ kan pàápàá tó jẹ́ pé ẹ tí ì mọ̀ rí, ẹ má fi ọmọ yín sílẹ̀. Ẹ pín fọ́nrán yìí o, kó kan gbogbo abiyamọ ayé lára o. Àní fojú sunkún àwọn ọmọ wa o. Tí ẹ̀yin bá gbádùn àwọn ìtàn tá a fi ránṣẹ́ ní abala yìí, ẹ bá wa subscribe, kẹ́ máa like, kẹ́ máa love, kẹ́ sì máa share. Ọ̀rọ̀ yóò ní dojúrú, ẹ ní fojú sunkún àwọn ọmọ yín.
Thanks for watching it on an Update TV.